QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, apá ibi òun náà la wà níbi tí a ti ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa pé a tún ti gbé ìròyìn tuntun dé, a ti gbé ètò tuntun dé. Bá a ṣe gbé ètò tuntun dé, bẹ́ẹ̀ náà ni à ń bi yín léèrè pé ǹjẹ́ ẹ̀yin mọ bí ó ti jẹ́ gan, àbí ká bi yín pé ṣé ẹ mọ bó ṣe ṣẹlẹ̀ gan, àbí báwo ni ká ṣe rìn, báwo ni ká ṣe tọ̀ ọ́. Ìròyìn kan ló mọ̀ bẹ́ẹ̀ jáde tó ń béèrè lọ gbogbo wa wípé ta ló pa Bọ́lá Ìgè o. Ẹ gbọ́, tí wọ́n bá béèrè irú nǹkan yẹn lọ́wọ́ tìyín náà, ta lẹ máa sọ pé ó pa Bọ́lá Ìgè? Ó dàbí ìbéèrè ńlá. Bí ọ̀rọ̀ náà ṣe jáde ní gbígbóná fẹlifẹli, òun ló jẹ́ kí n mọ̀ tó sì jẹ́ kí n gbàgbọ́ wípé lóòótọ́ àṣé ìyẹn 20 ọdún a máa gbóná. Ẹ gbọ́, ta ló pa Bọ́lá Ìgè? Documentary kan jáde lórí ẹ̀ tí mo dẹ̀ rí wípé ó tọ́ kí n tẹ̀ ẹ́ sí etí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ṣùgbọ́n àtiwájú ẹ̀ àtẹ̀yìn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló mọ history pé 2001 ní December precisely ni wọ́n pa Bọ́lá Ìgè. Àwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan àtàwọn nǹkan kan ó sì rọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ náà tí a ní yọ àwọn nǹkan yẹn kú ńbẹ̀, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ mẹ́nubà tá a ní mẹ́nubà àwọn nǹkan kan. Ṣùgbọ́n ṣá, ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Tó bá wà níbẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí má bàa gbà yín lásìkò, ká má bàa gbára wa lásìkò, ká lè bá tètè lọ sórí ètò, ẹ jẹ́ kí n polówó ọjà ẹyọ kan fún yín. Òun náà ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ń lọ sí Mọ́kà, ẹ fẹ́ lọ ṣiṣẹ́ hajj, abẹ́yìn tí ẹ máa ń fẹ́ lọ sí Mọ́kà láti lọ ṣiṣẹ́ umrah, especially gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè wípé ẹ fẹ́ lọ sí umrah December, ẹ̀yin tẹ́ ti ń béèrè pé ẹ fẹ́ lọ sí umrah December, ẹ tètè pè wọ́n o níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, kí ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn níléeṣẹ́ QH Radio, kí ẹ dẹ̀jẹ̀ kán mọ̀ pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí umrah December. Umrah December yẹn, package ẹ ti jáde o. Ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, kí n wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain gangan gangan, ẹ lè pè wọ́n. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó mà ṣe jẹ́ òun náà lè mà ti gbọ́ yẹn o. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ni tiwọn níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo sọ fún yín pé documentary tó jáde lórí ìbéèrè ńlá eléyìí tí gbogbo èèyàn ń béèrè pé ta ló pa Bọ́lá Ìgè, documentary yẹn gangan òun ni mo fẹ́ gbìyànjú láti jẹ́ pé kí n ṣe àfihàn rẹ̀.
Kí n ṣe fún yín, kí n sì jẹ́ kẹ́ ẹ láǹfààní láti gbọ́ bí ó ṣe lọ gangan. Ṣùgbọ́n ìròyìn bíi méjì kan bẹ lọ́wọ́ wájú ti pé mi fẹ́ kó di yín lọ́wọ́ tẹ́ bá ń gbọ́ documentary yẹn lọ́wọ́. Òun ni màá ṣe yára láti sáré gbé sí yín ní etí. Olùdásílẹ̀ ìjọ Fountain of Life Church, Taiwo Odùkọ̀yà, wọn ló jáde láyé. Ìyẹn dàbí ìròyìn tí ó wọlé ní yàjóyàjó. Ìròyìn sọ pé ẹnìkan tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Fountain of Life Church, Pastor Taiwo Odùkọ̀yà, wọ́n ní ó jáde láyé o. Àwọn aláṣẹ ìjọ ọ̀hún, àwọn ni wọ́n fi ìkéde ìpapòdà rẹ̀ léde lójú òpó Facebook ìjọ náà. Ìròyìn sọ pé àná, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2023, òun ni olùṣọ́ àgùntàn náà ló fi ayé sílẹ̀. Àtẹ̀jáde náà ní àwa ọmọ ìjọ Fountain of Life Church ní gbígbà àmúwá Ọlọ́run ní àgbà tá a sì ń kéde ikú bàbá wa, olùkọ́ àti ìránṣẹ́ Ọlọ́run alààyè Daniel Taiwo Odùkọ̀yà tó jáde láyé lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún 2023 ní ilẹ̀ Amẹ́ríkà. A ti gbà fún yín Ọlọ́run, a dúpẹ́ fún ìgbé ayé rere eléyìí tí olùṣọ́ àgùntàn tí wọ́n gbé. Ìròyìn kan wá béèrè, ó ní ta ni Daniel Taiwo Odùkọ̀yà tí wọ́n sọ yìí? Ọjọ́ 15 oṣù kẹfà ọdún 1956, òun ni wọ́n bí Taiwo Odùkọ̀yà nílùú Kaduna, níbi tí wọ́n ti tọ́ dàgbà. Òun ni olùṣọ́ àgùntàn àgbà ìjọ Fountain of Life Church tó wà ní ìlú Péjú nílùú Èkó, tí iye àwọn ọmọ ìjọ rẹ̀ sì lé ní 8,000. Ọdún 1980 òun ni olóògbé náà ló pàdé ìyàwó rẹ̀ Bímbọ́ Williams, tí wọ́n ṣiṣẹ́ ìgbéyàwó lọ́dún 1984. Lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 2005, òun ni Bímbọ́ Odùkọ̀yà ló kú sínú ìjàmbá ọkọ̀ òfurufú Sosoliso tó já lulẹ̀ pẹ̀lú 102 àwọn èèyàn míì. Ìròyìn ní lọ́dún 2010, Taiwo Odùkọ̀yà ó fẹ́ ìyàwó mìíràn, Rosemary Simangele Zulu, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè South Africa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n kọ́ ń pa rẹ̀ òun lélẹ́yìí. Àmọ́ nígbà tí yóò fi di oṣù kọkànlá ọdún 2021, ó pàdánù ìyàwó rẹ̀ kejì sọ́wọ́ àrùn jẹjẹrẹ. Tó làwọn ìbá ní kí Ọlọ́run kó dẹlẹ̀ fún ẹni rẹ̀ eléyìí tí ó ti dolóògbé. Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé à ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ, tí mo sì sọ fẹ́yìn yẹn wípé a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ documentary yẹn fúnra yín ni o. A fẹ́ kẹ́ ẹ gbọ́ documentary yẹn fúnra yín. Òun náà ní documentary eléyìí tí wọ́n release jáde tí wọ́n fi ń béèrè wípé ta ni ó pa Bọ́lá Ìgè. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ìròyìn ẹ̀ ò lè dùn láti jẹ́ pé ká máa fẹnu sọ bí ó ṣe wípé ká kà sí yín létí. Tá bá sì kà sí yín létí, ẹ̀ tó wá gbọ́ èyí tó bá jẹ́ gbígbọ́ gbígbọ́ yẹn gangan gangan, òun ni nǹkan tí ó máa wá fi ìdí ọ̀rọ̀ náà, òun ni yóò fi múlẹ̀ fún yín, tẹ́yìn náà fi wá mọ̀ pé òkè ṣé bí ó ṣe lọ òun nìyẹn. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré wá jáde. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ documentary yẹn gangan gangan gangan. Bí mi náà ṣe rí, bí mo ṣe gbọ́, mo ṣe fẹ́ kẹ́yìn náà gbọ́. Ìròyìn yẹn kàn ra jáde ní fẹ́lẹ́ ní fẹ́rẹ́ńjógí ni ó bá sọ pé ta ló pa Bọ́lá Ìgè. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan o, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn bet ó wù mí kẹ́yìn náà kẹ́ ẹ gbọ́ documentary yẹn fúnra yín. Nígbà bá ti wá gbọ́ tán, á wàá mọ nǹkan eléyìí tí a bá fẹ́ sọ lórí ẹ̀. Wọ́n kàn ní kí n fẹnu ṣàlàyé, mo ní ẹ má jẹ́ n ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ n fún yín kí n ju jáde ni. N fẹ́ kẹ́ ẹ gbọ́ torí pé documentary yẹn wà very very interesting. Mo ṣe gbọ́, ó wà interesting gan. Ó wà interesting. Kì í ṣe nǹkan tí ẹ̀kan lè gbọ́ kéèyàn wá ní kí n máa fẹnu jíṣẹ́ ẹ pé tí n máa fẹnu jíṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì kan lè rò pé bóyá Quadri Hamzat ló confirm documentary yẹn lórí, but àǹfààní inú ẹ̀ òun ni pé kájọ gbọ́. Ẹ má bínú. Yes, mo ti rí, so mo ti rí.
Ta ló pa Bọ́lá Ìgè? December 23, 2001.
Kò pẹ́ púpọ̀ tá a ṣẹ̀ padà sí ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní a pàdánù ọ̀kan lára àwọn olóṣèlú tòótọ́ tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dọ́kàn, ìyẹn James Ajíbọ́lá Ìgè. Láti ìgbà náà, ìbéèrè tó ń fi lemọ́lemọ́ jáde lẹ́nu ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wípé, ta ló pa Bọ́lá Ìgè? September 13 ọdún 1930 ni wọ́n bí James Ajíbọ́lá Ìgè. Ọmọ Ẹ̀sà Òkè ní àwọn òbí rẹ̀ lábẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ìgbà náà, èyí tó ti wá wà lábẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Agbẹjọ́rò tó dáńtọ́ àti akọni níwájú adájọ́ ni, olóṣèlú tó ṣe é fọkàn tán ni, pàápàá ọmọ lójú olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní í ṣe, òǹjàjà ẹ̀tọ́ ni pẹ̀lú. Àti orílẹ̀-èdè Nàìjíríà àti ìlú London ní Bọ́lá Ìgè ti kàwé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mọ Bọ́lá Ìgè nítorí pé ó dáńtọ́ lẹ́nu dáadáa, yálà èdè Yorùbá, Haúsá, Ìgbò tàbí èdè òyìnbó. Tí Bọ́lá Ìgè bá ń sọ̀rọ̀, a sì dàbí kéèyàn máa pọ́n lẹ́nu lá. Láàárín ọdún 1963 sí ọdún 1966, ìyẹn ní First Republic, Bọ́lá Ìgè lẹ́ni ọdún 29 lásìkò náà ti di gbajúgbajà nínú ẹgbẹ́ òṣèlú Action Group, èyí tí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ léwájú fún. Láàárín ọdún 1967 sí ọdún 1970, Bọ́lá Ìgè ní alábòójútó fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, ìyẹn ní Western Region lásìkò ìṣèjọba ológun Yakubu Gowon. Àsìkò yìí ni òun àti Olúṣẹ́gun Ọbásanjọ́, tí í ṣe olórí àwọn ọmọ ogun nílùú Ìbàdàn lásìkò náà, di ọ̀rẹ́ tímọ́tímọ́. Bọ́lá Ìgè di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Unity Party of Nigeria, UPN, ní Second Republic, ìyẹn nígbà tí Ọbásanjọ́ gbé ìjọba padà fún alágbádá. Ọ̀kan pàtàkì ní Bọ́lá Ìgè tún jẹ́ nínú ìdásílẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Àwọn ipa ribiribi rẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò sì láfijọ́. Àmọ́ nígbà tó di Fourth Republic, tó yẹ kí James Ajíbọ́lá Ìgè bẹ̀rẹ̀ sí ní kéré iṣẹ́ ọwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí olùfọkànsìn tòótọ́ nínú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti fún iṣẹ́ ribiribi tó ti gbéṣe nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà àti ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló fi ọ̀bẹ ẹ̀yìn jẹ Bọ́lá níṣu. Lẹ́yìn tí General Abdulsalam Abubakar ṣe ìlérí láti dá ìjọba padà fún alágbádá lọ́dún 1999, Olúṣẹ́gun Ọbásanjọ́ ló Ṣùgbọ́n nínú ẹgbẹ́ òṣèlú AD, Bọ́lá Ìgè àti olóyè Olú Fálaè ni wọ́n jọ ń jàdú ipò ọmọ oyè sípò ààrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì ti gbà wípé kò sí bó ṣe lè rí, Bọ́lá Ìgè máa borí dandan nínú ìdìbò abẹ́lé náà. Àmọ́ ṣá o, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Afẹ́nifẹ́re tí Bọ́lá Ìgè ti fi ọkàn tán wípé wọ́n máa dìbò fún òun nínú ìdìbò abẹ́lé náà ni wọ́n já kulẹ̀, tí wọ́n sì dìbò fún Olú Fálaè. Ó jọni lójú wípé nínú ìdìbò abẹ́lé náà, èyí tó wáyé ní D Rovans nìbàdàn, ìbò 6 péré nínú 23 ni James Ajíbọ́lá Ìgè ní, tí Olú Fálaè sì ní ìbò 17, ìyẹn 17. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Afẹ́nifẹ́re nígbà náà ni wọ́n ti kanró Bọ́lá Ìgè sínú láti ọjọ́ tó ti pẹ́. Àwọn kan ní ó ní ìgbéraga púpọ̀, àwọn kan ní agbẹ̀yìnbẹbọjẹ́ ní Ìgè jẹ́ fún olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nítorí pé ó ń bá Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ọ̀rẹ́. Gbogbo èèyàn ló sì mọ̀ lásìkò náà wípé Awólọ́wọ̀ àti Ọbásanjọ́ ò gbà tara wọn. Àwọn kan tilẹ̀ ti mú Bọ́lá Ìgè sínú láti àsìkò tí Bọ́lá Ìgè ń kàwé lọ́wọ́ ní London, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ amòfin. Ní gbogbo àsìkò yìí ni Bọ́lá Ìgè máa ń fi ọ̀rọ̀ ránṣẹ́ láti London, tó sì máa ń tàbùkù bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹgbẹ́ òṣèlú Action Group lábẹ́ ìṣàkóso Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kó tóó di wípé ó padà wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Action Group lẹ́yìn tó dé láti London.
Gbogbo èyí la gbọ́ wípé ó ṣe okùnfà bí Bọ́lá Ìgè ṣe pàdánù ìbò abẹ́lé náà sọ́wọ́ Olú Fálaè. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, Ọbásanjọ́ ti ẹgbẹ́ òṣèlú PDP fi ìdí Olú Fálaè ti ẹgbẹ́ òṣèlú AD jọlẹ̀, ó sì wọlé gẹ́gẹ́ bí ààrẹ
gẹ́gẹ́ bí ààrẹ ológun, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn, ẹ rí gbogbo àwọn nǹkan tí wọ́n kà lẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè. Ìgbà míì a máa wà tí pé àwọn èèyàn á máa bínú ẹni tó bá jẹ́ olórí níbì kan láì nídìí. Ẹ̀rí tí wọ́n sọ pé gbà tí Bọ́lá Ìgè lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin nílùú London, ìgbà yẹn ni àwọn èèyàn ti kanrú ẹ̀ sínú, tó sì dé tó wá ṣe primary, tó ń gan òmò páwọn èèyàn ti kú lẹ́yìn òun. Ọ̀tẹ̀, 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 abẹ̀wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ pátápátápátá. Ẹ jẹ́ kó ń di ọ̀tẹ̀ o, ká sì máa gbé ìgbésẹ̀ àlàáfíà, ká sì máa gba àlàáfíà láàyè ní gbogbo ìgbà. Tó lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí, ta ló pa Bọ́lá Ìgè? Títí dọ̀la, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó dìtẹ̀ tí wọ́n pa Bọ́lá Ìgè, kò sẹ́ni tó ti lè sọ wọ́n. Á tún tẹ̀wájú tó bá di ní abala kejì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.